Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
His Royal Majesty Ọba Dr. Sulaimon Raji Adesina.
Kábíyèsí o.
Oníbà ẹ̀kọ́ ọmọ abẹ́ta ẹ̀dá tímọ́tímọ́ ẹ̀. Lápúpọ̀ lọ́lọ́run inshallah bìkúrẹ́tù náà.
The flash. Ẹ ó ṣe.
Tá a bá wò ní àdá ọ̀rẹ́ ọba.
Nítorí alájà ni mo ní pé kí sáré gbàdúrà fún pé pé pèrèpèrè pẹ́pẹ́pẹ́.
Ọlọ́run mi gbà ẹ́ o, àgbàdo máa ń bọ̀lẹ̀ o, alájàkúta àdúrà mi lè jẹ́. Màmá kó alájọpọ̀ nínú lọ́nà lọ́lọ́, Ọlọ́run màmá kó ìṣòro tá àdúrà mi lè. Ọlọ́run má lọ bá mi. Gbà ẹ́ o, àgbàdo máa ń bọ̀lẹ̀ o, àdánwò dára o, àdọ́tọ́ ló wà ní ọ̀nà àbáyọ wà nínú àdánwò, kò sí ọ̀nà àbáyọ nínú àdánwò. Dábì owó ṣe tọ́jú owó gbà ní o. Bọ́lá ọ̀sán ó ṣe lè dúpẹ́ o. Òyìnbó onírin, Buhari onírin ní gbogbo Nàìjíríà. Ìlọ ìsọjà, ayé ọ̀tún ọlá. Tọ́lúwa ò bá tuntun lọ́wọ́ owó ṣe lé fún àbílú ẹni Yorùbá bá dára lágbára èyí. Àbílú ẹni Yorùbá bá dára lọ́wọ́ bàbá. Mo ní wípé owó ṣe lé òkú. Owó ṣe lé òkú. Arúgbó lọ́wọ́ ọlọ́run òkú ìṣẹ́. Owó ṣe lé òkú. Owó ṣe lé òkú. Arúgbó lọ́wọ́ ọlọ́run òkú. Owó ṣe lé bàbá yìí dàmọ́lá. Owó ṣe lé bàbá yìí dàmọ́lá. Ìwọ́wọ́ ìwọ́wọ́ ẹni tó wọlé ìyẹn níbi òbí ní àlàáfà. Wọ́n pa àwọn ìwọ́wọ́ òbí òbí àlàáfà. Wọ́n pa àwọn.
Fali Drinks, ẹni tí ó bá ti níṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ yẹn, má jẹ́ kó dúró síbẹ̀ o. Lẹ́yìn Alhaja Àjọkẹ́ Fatima, olórí Dàmọ́ṣe Fowóṣeré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.